Many, many, many people, many, many, many people, many, many, many. Hello to everyone. Hello, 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 everyone. Hello, welcome back to Toyeen Talks. To all our wonderful and beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are so happy you find us. Please don't forget to like and share our videos and subscribe to our channel and hit the notification bell so you'll be notified for upcoming videos. And in the comment section, please, no derogative comment, please, I beg of you, no derogative comment. And yeah, thank you for watching. Till we see you in our next video. Stay safe, stay blessed. We love you. Bye.
Àwọn òkú ọmọ tí Ìyábọ̀ Òjó lọ rà ní Kẹ́ńyà yìí. So Ìyábọ̀ Òjó àti Làríkì sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. So Ìyábọ̀ Òjó àti Làríkì sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. A jẹ́ pé Ìyábọ̀ Òjó ló ń ta sórí Làríkì síta. Àṣírí ẹ jẹ́ máa ṣe dáadáa. Ẹ máa gbọ́ bíbá.
Òun gègé ẹ kò sí l'Àbújá mọ́, wọ́n sì lè kó l'Àbújá, ẹni kó lọ sí Àbújá.
So òun bá Ìyábọ̀ Òjó sọ̀rọ̀ dáadáa. Ẹ̀ẹ́, wonderful. So Ìyábọ̀ Òjó ló taṣẹ́ Làríkì fún ẹ. Ẹ̀ẹ́, wonderful. Ẹ̀ẹ́, eléyìí ṣọ́ọ̀kì ní ìmọ̀ pé Ìyábọ̀ Òjó máa ń sọ̀rọ̀ nípa Lárí. Èmi ò tẹ̀ pé Ìyábọ̀ Òjó àti Lárí ní ìmọ̀ kan sọ̀rọ̀. So Ìyábọ̀ Òjó náà ló gbé jáde nígbà tó wá dáwó pẹ̀lú oṣù. Mo ń gbádùn ẹ̀.
Wọn ò bí da ajọ́ ìgbà lọ ṣiṣẹ́ lọ Àbújá, ó lọ kó tiẹ̀.
Tí a kò lè rí ẹ mobile phone kan lè yàn máa ń lò bí mo ṣe wà ní Dublin, tí wọ́n máa ṣe pé kọ́ máa pè mí sí Turkey, a máa ṣe chat á dẹ̀ pè mí sí nọ́mbà ẹ̀yẹ lórí fóònù Àbújá.
Kò sí l'Àbújá
Mobile number ni o, a lè kó pè ní mobile number Àbújá.
Nígbà tó yẹ pé ó ti pẹ́ tó ti kúrò lé, kò yẹ kó má máa béèrè fóònù Àbújá.
Ti balẹ̀ ayé ẹ̀jẹ̀ ilé ibi ti pa mọ́tò kan ló kókó. Jíwọ̀n yẹn náà dẹ̀ ti bàjẹ́, jíwọ̀n yẹn ti bàjẹ́, ó kọ́
Ṣé bó ṣe ń ṣépè fún àwọn kéékèèké yẹn, ó mọ ẹ nínú gan.
Ṣé ń gbọ́?
Ah, mọ́mí, ìpè yẹn pọ̀ náà ẹ̀ ojoojúmọ́ ló máa ń ṣépè fún ọmọ yẹn náà ojoojúmọ́. Kí ló ṣe fún? Kí ló ṣe fún?
Kò bímọ náà.
Kí ló ṣe fún Lizzy Anjorin? Kò bí ẹ̀ náà ṣe àpò òun kọ́ ló bí ẹ̀ pé Rótìmí ló bí Florida.
Àwọn oní kò bímọ.
Rótìmí ló bí Florida dá Rótìmí yẹn kankan ṣe Lizzy ló bí.
Láyé láyé.
Lizzy adopt ọmọ yẹn, ó adopt láti kékeré. Lizzy ò lóyún rí náà ṣe bó sọ fún Dárí pé káwọn lọ ṣe surrogacy.
Ó sọ fún Làríkì pé káwọn lọ ṣe surrogacy. Làríkì wá sọ fún Ìyábọ̀, Ìyábọ̀ wá sọ fún wọn. Àbí Làríkì gangan ló sọ fún wọn tó Lizzy sọ pé káwọn lọ ṣe surrogacy.
Lizzy ò lè bímọ náà.
So Ìyábọ̀ máa ń taṣẹ́ Làríkì káàkiri bẹ́ẹ̀, ó ga ọ́.
Ẹ̀rí pé ẹnjọ́ mẹ́ta yìí, ikùn tó tóbi sí òkúta ti wà nínú ikùn ẹ̀, á máa fún sweater mọ́. Á máa Lizzy kí ló mọ tó wọ́n waist trainer?
Ó ti ní fibroid.
Ó ti ní Lizzy ikùn tó tóbi yẹn kí tó wọ́n fi waist trainer gbá aṣọ wọ̀. Ẹ̀rí pé tó bá ń ṣiṣẹ́ lórí site, ó máa mú aṣọ àkísà kan, á sùn ní mọ́dì. Ó kó gbára ẹ̀ sílẹ̀.
Ẹ fura. Ẹ fura o.
Ó máa ró gbogbo ẹ̀ mọ́ra ni.
Nígbà tí yarí yarí ìkẹ́ni nílé ní yọ mẹ́ta mo ló dàbẹ̀ tó ti lóyún tí wọ́n máa bá gbóyún kó báyìí pé ó tún ti fẹ́ dọ́gbọ́n mi ni ó ṣe ń di aṣọ síkùn.
A lè sọ ó kó possible ẹ̀ pé kò lè ra Amẹ́ríkà. Rótìmí kò sí ní Amẹ́ríkà, wọ́n ti deport Rótìmí. Rótìmí ti wà deported, Trump ti yẹ pé Rótìmí
Pàṣẹ ọ̀rọ̀, please, zidog iṣẹ́ àwọn yóò relevant. Ẹ bọ̀ bá ṣe ń ṣe àwọn ọ̀gá la máa ń pọ̀ jù máa dárú àwọn ṣètàlẹ́.
Ẹ fi Zidog lẹ, Zidog yìí ń tá lóògùn nìyẹn pé tí bá ti bú Lizzy dáadáa, máa fi Zidog ṣe interlude. Zidog gẹ́gẹ́ bó ṣe wà yẹn, gbogbo kan tó ń gbé pamọ́, gbogbo wedding kìíní ẹ̀ la gbogbo.
Ọ̀gá wọn là ń dá sí ọ̀gá wọn.
Màámi, ṣe rí wedding Zidog ní August yẹn, gbogbo location ara wọn náà ló sọ fún wa. Àmọ́ location, àmọ́ date, àmọ́ gbogbo bí wọ́n ṣe wedding ọjọ́ yẹn.
Mo sì máa mọ̀ wá ìjẹ́. Ẹ wo orí, ẹ wo orí, ẹ wo orí ìyá wọn.
Zidog wedding yẹn, ọlọ́pàá kẹ.
Yóò fẹ́ dá fáwọn sáré àti àbí kò fò láwọn àmì ìlú.
Adéẹ̀gùn máa dúró pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́, kò ní rí.
Ẹ fẹ́ kidnap, ẹ fẹ́ lọ kidnap sí màmá.
Zidog Nàìjíríà yẹn ṣá.
Wọ́n máa lọ kidnap sí màmá, kò ní attend the wedding. A máa ṣe nǹkan o.
Ẹ sábọ̀dù ìtọ̀ tó tọ̀ sínú ike kóòkì ló dà sílẹ̀ lẹ́yìn. Ọmọ ẹni ìtọ̀wẹ̀. Ẹ̀ka latrine.
So wọ́n máa lọ kidnap o, wọ́n fẹ́ lọ jí Zimama gbẹ́jọ́ wedding ẹ̀. Ok, wọ́n fẹ́ lọ jí Zimama gbẹ́jọ́ wedding ẹ̀. Ok na. Wọ́n ní drone làwọn fi ń wọlé, àwọn fi ń monitor Lizzy bó ṣe ń wọlé, bó ṣe ń jáde, bó ṣe ẹ̀rí pọ́n busy gan. Kí ló ṣẹlẹ̀? Ṣé wọ́n ti flag Lizzy ni? Ah, wọ́n máa ti flag ẹ, gbà wá o. Ah, wọ́n ti flag Lizzy o, wọ́n ti flag Lizzy. Ah,
Flag ni o.
Flag yẹn pọ̀.
See how she dey talk as if she dey live with wèrè làwọn eléyìí ẹ̀. Àwọn tá à ń sìn yẹn, má bínú ẹ̀yìn yàn mí. Àwa là ń sìn wọ́n. Ẹ ní bínú sí wa ni.
Flag yẹn pọ̀, kí ló dé? Ẹ máa sọ̀rọ̀ ẹ̀ ní jẹ́ kẹ́lòmíì ò sọ. Ẹ nǹkan tó máa ń sún mi nìyí níbi ọ̀rọ̀ wọn yìí o. Sorry, pizza mi pariwo. Ẹ when you are doing show, ẹ̀yin lẹ ṣe show fún yàn.
Bá a ṣe ń sìn wọ́n nìyẹn.
Flag yẹn pọ̀, kí ló dé? Nǹkan tó tẹ̀ máa ń sún mi pẹ̀lú àwọn eléyìí tó sọ̀rọ̀ ẹ̀ ń sìn kò gbójú ẹ̀ jáde. Ẹ máa búyàn, ẹ gbójú jáde, ẹ máa sọ pé ọ̀lẹ nìyẹn náà.
Òun làwọn náà ṣe ń fún wọn jẹ. Tó kàn máa ń dùn mí ni pé tá a bá ti ń fún wọn jẹ, Ìyábọ̀ Òjó á máa sunkún. Nǹkan tèmi dẹ̀ yé tì yẹn.
Àbí?
Nǹkan tèmi máa yé tì yẹn, máa sunkún tèmi bá ti ń fún ẹ jẹ.
Wọ́n flag yẹn pọ̀. Flag yẹn pọ̀, kí ló dé? Wọ́n fẹ́ kó ṣe show. Flag yẹn pọ̀. Flag yẹn pọ̀. Flag yẹn pọ̀, kí ló dé? Wọ́n ti flag ẹ̀.
Aṣọ àlòkù ló bá débẹ̀.
Ẹ̀sà latrine. Kí ló bá flagging? Ẹ̀sà gàmú.
Ló sọ ní àwọn èèyàn tí wọ́n wá.
You need to turn up for Zimama. Warriors.
Flag yẹn pọ̀.
I saw her in your house then. I say Lizzy trust you. I trust that lady is. You know I don't allow people in my house. Not my family, not my friend, not anybody in my house. But for me to have allowed that lady in my house means I really trust her so much.
Which lady? Lady tó sọ̀rọ̀.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, oore kan ni mo fẹ́ kẹ́ ṣe fún mi. Ẹ wá o, ẹ wá o, mo fẹ́ kẹ́ ẹ pèsè bá mi aṣọ party sí màmá. Tẹ bá wá wá, inú mi á dùn. Tẹ bá wá, inú mi á dùn. Lady yẹn ṣe oore fún mi láìpẹ́ ìyẹn sí màmá. Pause and ponder, ó ní iye millions of naira tó ń gbà lọ́wọ́ mi, òun àti Bísí. Ọpẹ́lọpẹ́ sí màmá.
Ọpẹ́lọpẹ́ Ọlọ́run ọba. And that lady, oore tó ṣe fún mi, mo sì máa sọ kò sí ìfẹ́.
Agbára Ọlọ́run, Ọlọ́run á dẹ́mi ẹ̀sìn láti sọ fún un.
Lójú àwọn èèyàn kan, ó lè má jẹ òun kan torí pé mo ti sanwó fún oore yẹn rí tó mo mọ bá lò ó.
She really tried. Oore ni o. Tó ń ṣiṣẹ́ táwọn ọ̀tá ẹ̀ ń jẹ́. Can you imagine?
Gbogbo ìgbà ìgbà pè lẹ́ẹ̀kan máa dá mi náà lẹ́mẹ̀wàá. Ẹni téèyàn méjì bá wà, téèyàn bá finú tán ẹ, ìwọ náà finú tán wọn. Tí mi bá jẹ́ kó súnmọ́ mi, kí ni mo fẹ́ fi sàn padà? Mo gbọ́dọ̀ jẹ́ kó súnmọ́ mi yẹn dáadáa ni.
Ní bọ́ọ̀sì tèmi mọ̀, wọ́n máa dá àwọn third party, wọ́n máa fún ẹ̀, wọ́n máa ń jẹ́ àti fún mi ní information.
Ẹ sábọ̀dù wórí ẹ, information ló wá sí.
Àmọ́ pé information mọ́ mi, mò ń gbọ́. Aláwọn ọmọ wọ̀wọ́ sẹ́, àwọn ọmọ wọ̀wọ́ Àwọn wọ̀wọ́ orí péjì mi náà wọ́n ń gbé àwọn ọmọ wọ̀wọ́.
Lizzy nǹkan kan target tó bá wá, ìyẹn tó bá wá.
Lizzy ò ní lọ.
Èmi ti mọ̀ pé
Lizzy ò lè lọ, wọ́ bí dá kò lè lọ sí wedding yẹn. Òun ló ṣe fún láṣọ fún fọ́tò tó fún ní bàtà àti báyìí.
Àṣẹ ṣé kò jáde ní ẹ̀kúlé ọba mọ̀?
Ọba mọ̀.
Àbíbo ló sápamọ́ sí gangan? Ó kò dára fún mi ní sàgbà.
Ọba mọ̀ lọ pé
Ìwọ ṣáà wà jẹ́ kó fi ẹ́ fìdí ajá. Ẹ sábọ̀dù ní mi ló zip mi látara. Tó mi lo zip mi látara. Ẹ sábọ̀dù, ṣé o ti crop ẹni tó bá crop pátá mi, wàá rí ibi fún mi traffic sí péjì mi.
Wọ́n ti gbábùjá já níbẹ̀ ló ń gbé bọ̀tì. Báwo ló ṣe ń wọlé tí wọ́n ti bá wa ya fọ́tò ẹ̀?
Can you imagine?
Ìmọ̀ pé òun àtàlà tí máa
Sórí tí bá ti fẹ́ wọlé, wàá sọ fẹ́ni yẹn pé kóun náà kó wọlé.
Can you imagine?
Wàá ní kẹ́ni yẹn náà wọlé. Tí bá ti fẹ́ wọlé, wàá ní kẹ́ni yẹn náà wọlé. Ó ti yẹ. Wàá ní kẹ́ni wọ́n bá ti dán nǹkan wò lára èèyàn bíi méjì mẹ́ta tó pàdé wọn ní mọ́ṣúárì àbí táwọn ajá jẹ wọ́n.
Why are you flagging?
Àwọn ajá
Flag Lizzy. Yeah.
Wa kẹ̀dẹ̀ ní wọ́n wà mẹ́rin ẹran wọ́n ti tú wọ́n lẹ̀ sí ẹran tútù dẹ̀ náà jẹ ẹni àárẹ̀ òdó pa àpagbé.
Wọ́n fi òru wọlé ni wọ́n máa ń fòrò gbogbo tá bá rí kí gbogbo ṣòtò bá ń ṣe lálẹ́ yìí nínú mọ́tò máa rí pé òun náà máa.
Ṣé mi ṣe ṣó bí lọ́sàn-án ni? Anyway, ẹ̀yin wèrè, ẹ̀yin tọpọlọ yóò mọ ọkàn tí ò function.
Fún wọlé.
Wọ́n ṣe bá wa ya fọ́tò ẹ̀ bá tẹ̀ bá tẹ̀ bá ti rí ẹ bá wa yà á.
Mo ní
Ẹ̀yà fọ́tò ń bàdàn, ẹ̀yà fọ́tò ń bàdàn, o ò dẹ̀ ya mansion yẹn sí, o ò ya palace yẹn sí, o ò ya white palace yẹn sí. Ẹ sábọ̀dọ̀ wá jẹ dinner ilé bàbá ọmọ ọmọ lẹ́rú wá bàdàn, wá jẹ dinner nínú ilé mi. Èmi ni mo invite ẹ látọkàn mi. Jọ̀ọ́, ẹ sábọ̀dọ̀ wá jẹ dinner nínú ilé mi nìbàdàn. Ó dẹ̀ máa love ẹ o, you will love it.
We love it.
Fídíò ẹ̀ ìgbà tó lọ, ìgbà tó dé, mo ní fídíò ẹ̀ bó ṣe dé Ọlájírè yẹn náà. Ṣèbí mo ní fídíò ẹ̀, àwọn tó ń tẹ̀lé wọ́n send fídíò ẹ̀ sí mi náà, òun àtọkọ nínú jíwá kan.
Ṣé bó ní jíwa gò ṣiṣẹ́ mọ́?
Olóńsọ̀rọ̀ ló ń jà rẹ̀. Ó ní mọ́tò kan ló kù díẹ̀.
Irú kàtí kí ló dé táwọn bíbí ṣe ń ṣe bí olórí burúkú báyìí? Ah, ah. Ah, ẹ gbọ́ o, ẹ gbọ́ o. Nínú the same show.
Gbogbo information mọ́ mi, mò ń gbọ́. Aláwọn ọmọ wọ̀wọ́ sẹ́, àwọn ọmọ wọ̀wọ́ Àwọn wọ̀wọ́ orí péjì mi náà wọ́n ń gbé àwọn ọmọ wọ̀wọ́.
Lizzy nǹkan kan target tó bá wá, ìyẹn tó bá wá.
Lizzy ò lè lọ.
Èmi ti mọ̀ pé
Lizzy ò lè lọ, wọ́ bí dá kò lè lọ sí wedding yẹn. Òun ló ṣe fún láṣọ fún fọ́tò tó fún ní bàtà àti báyìí.
Àṣẹ ṣé kò jáde ní ẹ̀kúlé ọba mọ̀ yẹn ni? Àbíbo ló sápamọ́ sí gangan? Ó kò dára fún mi ní sàgbà tó ti gbábùjá já níbẹ̀ ló ń gbé bọ̀tì. Báwo ló ṣe ń wọlé tí wọ́n ti bá wa ya fọ́tò ẹ̀?
Ìmọ̀ pé òun àtàlà tí
Jẹ́ kúkú fún ẹ fọ́tò mi. Ọ̀la máa bẹ̀ ya máa send ẹ̀ sí ẹ. Lágbára ọ̀dọ́ pé ilẹ̀ mọ́sìn ni màá bẹ́ẹ̀ lọ tà, màá ní káwọn èèyàn yà mí across, màá dẹ̀ send ẹ̀ sí ẹ. Ẹ máa gbọ́.
Máa ń fi òru wọlé ni wọ́n máa ń fòrò gbogbo tá a bá ní kí gbogbo ṣòtò bá ń ṣe lálẹ́ yìí nínú mọ́tò, máa rí pé òru náà máa fi ń wọlé.
Wọ́n ṣe bá wa ya fọ́tò ẹ̀ bá tẹ̀ bá ti rí ẹ bá wa yà á.
Mo ní fídíò ẹ̀ ìgbà tó lọ, ìgbà tó dé. Mo ní fídíò ẹ̀ bó ṣe dé Ọlájírè yẹn náà. Ṣèbí mo ní fídíò ẹ̀, àwọn tó ń tẹ̀lé wọ́n send fídíò ẹ̀ sí mi náà. Òun àtọkọ nínú G-Wagon tó wọnú Ọlájírè. Mo ní gbogbo fídíò yẹn lọ́wọ́.
Imagine.
Ṣé láì gbogbo ìgbà táwọn yẹn náà bẹ́ẹ̀ ṣe ń sọ kẹ̀kẹ́ sára fracas náà ni.
Mo ní gbogbo fídíò yẹn lọ́wọ́.
Ẹgbẹ́ ìsọ pé G-Wagon ò ṣiṣẹ́ mọ́.
Too bad.
Ah, Ọlọ́run jọ, nítorí Ọlọ́run, ní bá máa fi 65, ah, very private jet before 65, ah, tó 50 gan. Ọlọ́run ṣàánú fún mi.
55 jìnnà.
Kí tó wọ 50, mo gbọ́dọ̀ ti ní private jet, estate gbọ́dọ̀ ti lọ. Tí ìbá tẹ̀ wá tó kókè omi ìfẹ́ ra private jet ẹ̀ mú ẹ̀fọ́ ẹ̀ máa ra estate. Kí tó 50, ó fẹ́ lọ gan. Ah, ìwòyí next year, mansion kò ti lọ, estate kò ti lọ. Má ṣe gbẹ̀yìn mi bí gbẹ̀yìn Esabod, má ṣe gbẹ̀yìn gbogbo àwọn customers mi bí gbẹ̀yìn Esabod, má ṣe gbẹ̀yìn ọkọ mi bí gbẹ̀yìn Esabod, má ṣe gbẹ̀yìn àwọn ọmọ mi bí gbẹ̀yìn Esabod. Gbogbo àwọn màmá dáadáa tó ń patronize mi, tó ń ṣàdúrà fún mi, má ṣe gbẹ̀yìn wọn bí gbẹ̀yìn Esabod. Ah ah, eléyìí lè lè lè.
Ara àwọn tó ń ṣiṣẹ́ fún ara mọ́mí nǹkan tó ń jẹ́ fracas nìyẹn náà.
Ìwọ́n máa ń ṣe.
Ẹ̀ náà ṣàwọn bó ṣe ń rò láyé gbà yẹn, bó ṣe ń rò láyé.
Láyé gbà yẹn.
Ayé ìgbà ẹlẹ́sìn ló Ìwọ ló ní G-Wagon ṣiṣẹ́ mọ́, pé mọ́tò kan ló kù.
2026.
It's called stalking and threat to life. Please don't take it as máa ń faramade. Ó ti sọ pé Ìyábọ̀ Òjó lòun ṣiṣẹ́ fún ìyẹn, ò ṣe bàbàrà, ìyẹn ò ṣe problem.
Wọn àwọn pípì yóò mọ̀.
Ó ti jẹ́wọ́ ẹni tó ń ṣiṣẹ́ fún, Ìyábọ̀ Òjó ni.
Ìgbà yẹn wọ́n máa rò lọ́sìn yìí. Wọ́n máa rò lọ́sìn.
Ọ̀rọ̀ tó ń dáràn.
Ah, ẹ ò bẹ́ Sábọ̀dù ṣe, ẹ ò gbẹ̀yìn Sábọ̀dù. Ah, ó máa ṣe padà sí aburú ló mú Sábọ̀dù yìí, padà sí àìdá 65. Òṣù àwọn ọmọ ọmọ ọlọ́mọ ló ń ṣọ́. Àríkẹ́ Johnson at 65. Ẹ̀yin ará Amẹ́ríkà, wọ́n ní kẹ́ wá celebrate icon oníbàárà, icon olè ọ̀lẹ, icon àtòbò jẹun, icon tó fẹ́ lọ dó ẹni ẹlẹ́ni ní Turkey. Wọ́n ní ẹ wá celebrate icon fọ́léfọ́lé, icon tó ń gba ransom. He said the G-Wagon is not working, pé ó ti mọ́ra. Ó wọ́n lọ wí G-Wagon ṣiṣẹ́, ó tún lóun rí wá ńgbà táwa ń drive ẹ̀ wọlé.
Pẹ̀lú G-Wagon.
Ara Ṣé ara fracas náà ní bá yà sọ́tún kan rí, tó bá yà sósì kan yà wà kó ṣe wò sára fracas ni.
Wọ́n kì í dá kó bọ́ta.
Ìyẹn wá ní kí ni?
Onírànà.
Ìwọ ló ní problem ẹ tó ń bá kiri. Me, I'm making my money. Look for the person with the voice and get arrested. Ibi tépè gidi wà. Ta ló ń bá yín ṣàwọn arrest? Ọlọ́pàá kọ́ lè ṣe tiwọn kán kò sí ìlọ́kọ́ fún èpè.
Me, I no go see them.
Lásán lẹ́rù pa relegate Esabod, Ìyábọ̀, Dọ̀kásì. Ojú lásán lẹ́rù pa relegate wọn ni. Èpè tẹ́sàbọ̀dù àti Ìyábọ̀ gbà láyé àti Dọ̀kásì. Ah.
Ara fracas ni gbogbo ẹ̀ wà fún.
Ṣé ẹ tí ì fi fracas hàn tó ni?
Kò sí, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Mo rí tó pé
100% là ń lọ, 5% la ṣe wà.
ọmọ Ìyábọ̀ ní kúrà kí ni mo kúkú ń gbọ́.
Ẹ ń gbọ́, mo kúkú ń gbọ́.
Ó máa ń pè bẹ́ẹ̀, á ní ikú Rakim, ikú Priscilla, ikú fẹ́.
Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ikú gbóná gan ni ikú àìtọ́jọ́, ikú rèwerèwe. Èpè tí Ìyábọ̀ nìkan ń gbà tọmọtọmọ ẹ̀. Iṣẹ́ tí Ìyábọ̀ Òjó dálẹ̀ lélẹ̀ wà tẹ́sàbọ̀dọ̀, èpè ní èpè ní ti
Festus ah yóò sì máa jẹgba kú lọ́wọ́ mi, mi kò sẹ́ni tó lè gbà lọ́wọ́ mi.
Ìyábọ̀ Òjó ló máa jẹ gba kú ikú àìtọ́jọ́. Ìyábọ̀ Òjó máa jẹ gba ikú rèwerèwe. Ọ̀run á gé ẹ̀mí, ọ̀run á gé okùn ẹ̀mí ẹ̀ kúrú lójijì. Ẹ̀mí á fi ọ̀run á fi ẹ̀mí Ìyábọ̀ Òjó, ọ̀run á fi ẹ̀mí ẹ̀ ráre. Kó dẹ̀ tó jáde láyé, ọ̀run á fi ẹ̀mí àwọn ọmọ ẹ̀ ráre lójú ẹ̀ ká fi mọ bó ṣe rí. Ebe oníṣẹ́ tí Ìyábọ̀ Òjó gbélé fún yín, kẹ́ máa stop èèyàn kiri. Ìwọ náà wo iṣẹ́ tí Ìyábọ̀ Òjó dá fún yín. Ìyábọ̀, Ẹ wo orí Esabod, Esabod wo gbogbo ẹ̀yẹ ohun tó ń fi wú orí ṣe láàyè láàyè làlá láàkú ìjàlá yìí. Kábíyèsí Ọlọ́run ọba, títóbi rẹ wò, ẹ wo rí. Àpadà sí ìgbàlélẹ́ yìí o. Ọmọ tí bàbá ẹ̀ tí mọ̀lé ẹlẹ́dẹ̀, tí bàbá òun lọ school, ó wá dàgbà, ó dìdàkudà, nítorí yẹ kó máa fi sọ sórí gidi nípa rẹ̀. Anyway, come over here, let me show you. Lálàkọ̀kọ́, ẹ jẹ́ kí n ṣe analysis aṣọ yìí fún yín. Mo ti fẹ́ post ẹ̀. Aṣọ dẹ̀ pọ̀ níbí. So now, look at this beautiful chantilly. For those of you that don't know what they call this, this fabric here is chantilly.
Àrí.
This fabric is called chantilly. This is top HOH. It is chantilly with crown edges. Ẹ ti rí etí ajé yẹn bóyá rí. Ẹ ti rí etí ajé yẹn ṣe rí. So this HOH here, because I have emerald, so mo ní kí n lọ fún green. Ṣé mo set aṣọ yẹn? Ẹ wo gèlè yẹn.
Flagging yẹn pọ̀, kò jẹ́ kí kinní yẹn clear.
Ẹ wo ọrùn yẹn, ẹ wo aṣọ yẹn. Ṣètìlí ó tún jẹ́ kí aṣọ yìí stand out ní wípé as a fashionista, ṣe rí tẹ bá wo colour tó fi ṣe background aṣọ yìí, colour tẹ wo nígbà tó fi ṣe background.
Flagging pọ̀.
This colour yẹn lélẹ̀, colour yẹn ni ààrẹ ni wọ́n fi ṣe agbádá. Colour yẹn làárẹ̀ fi ṣe agbádá. Ẹ wò. Ṣẹ̀rí tẹ bá wo iṣẹ́ tó wà lọ́rùn agbádá yìí pẹ̀lú lace, ó máa ń da kéèyàn. Ṣẹ́rí tẹ bá fẹ́ ṣe photoshoot, tẹ bá fẹ́ ṣe party, ó dá kẹ́ contact kí n fún yín ní nǹkan tó máa unique, tó dẹ̀ máa jẹ́ kẹ́ stand out. Ṣẹ́rí tẹ bá wà wò ó, ẹ rí i pé emerald tó wà lọ́wọ́ mi níbí báyìí, tẹ bá wò ó, ẹ rí Judith yìí, mo rí tí d failure yẹn. Tó lọ ń borí burúkú kiri. This is a Judith purse. Mi ìrẹsẹ̀ máa lo purse gbogbo yín lẹ́mọ̀ purse. This is a Judith purse. This is thousands of dollars. So tẹ bá wo green àti gold tó wà lọ́rùn Judith yìí, tá bá wá padà síbí, ẹ rí pé gold wọ́n mix ẹ̀ mọ́ lemon. Ẹ rí pé gold ó wà ní bíbá. Ẹ rí pé ó wà line pẹ̀lú bottle green. Gold ló wà níbí pẹ̀lú bottle green. Ẹ rí pé ó wà line pẹ̀lú bottle. Tẹ bá wá wo wedding band yẹn.
Aláwọn pọ̀.
Mo fẹ́ kẹ́ pay details, mo fẹ́ kẹ́ pay attention to details. Tẹ bá wo band tí mo wọ̀ ní bíbá yìí, wedding band yẹn.
Flagging yẹn pọ̀. Ẹ̀ dẹ̀ fílẹ̀ jẹ́ kó ṣe show ẹ̀yàn. Why you people like this?
Wedding band yẹn, tẹ bá wo pẹ̀lú Judith wàṣọ, they are very envious of your progress.
They should be tired kẹ. Ẹ fi wọ́n wà bíbá yìí tí wọ́n ń wò mí. Ṣe rí aṣọ yìí, outfit mi ní bíbá yìí is one of the best colour, one of most. Oh, I don't know why they are flagging my show. Àwọn òkú ọmọ tí Ìyábọ̀ Òjó lọ rà ní Kẹ́ńyà yìí. So Ìyábọ̀ Òjó àti Làrí kì í sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. So Ìyábọ̀ Òjó àti Làrí kì í sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. A jẹ́ pé Ìyábọ̀ Òjó ló ń ta sórí Làrí kì í síta. Àṣírí ẹ jẹ́ máa ṣe dáadáa.